TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọjọ́ ọdún bí àjíire bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí Jímọ̀ òní láyọ̀ àti àlàáfíà. Jímọ̀ olóyin ni yóò jẹ́ fún gbogbo aláṣẹ ọba mi aláwùrábí. Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹyẹ tèmi kò ní fi apá kan fò lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹnu ọlọ́fà láti ń gbọ́mọta o.
Mo kí wa pé àkùdédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ gbéga, ojúmọ́ àlàáfíà ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Òní ni Jímọ̀ olóyin mọ̀mọ́. Mo ní ayé wa yóò máa dùn bí oyin ní láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ètò bí a ṣe máa ń ṣe gẹ́gẹ́ bí olùkọ́ mi ṣe sọ, orúkọ tèmi ò wá yí padà o, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ máa bá wa ká lọ.
Ó yá, ẹ máa bá wa ká lọ. Ẹ ti mọ bá a ti máa ń ṣe wípé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín bí ògèrè orí epo ká tó wọnú ìròyìn yẹn lọ lónìí sànsàn. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò Christopher Musa èyí tó sọ o nípa ti àwọn agbésùmọ̀mí. Kí ló sọ nípa wọn? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà ti sọ̀rọ̀. Oníṣẹ́ rí àwọn òní ya baramóore jẹ́ o. Oníṣẹ́ gbogbo àwọn tó fira wọn jì fórílẹ̀‐èdè wa Nàìjíríà, eléyìí tí wọ́n fẹ̀mí wọn lélẹ̀ láti fi rúbọ fún orílẹ̀‐èdè yìí, a kò lè gbàgbé wọn láéláé.
Ìdí nìyí tí ọmọ mi fi lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC o ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà òun ló sọ eléyìí. Bàbá ẹgbẹ́ òṣèlú kan, ọmọ ẹgbẹ́ òṣèlú kan, báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Gómìnà ìpínlẹ̀ Benue ìyún Alia òun náà ló sọ di mímọ̀ o. Oníṣẹ́ rí àwọn dókítà agbègbè ìpínlẹ̀ náà wọn bá ti má darapọ̀ mọ́ ìyanṣẹ́lódì ilé tó ń lọ lọ́wọ́, ṣùgbọ́n ó ní ìdí kan pàtàkì tí wọ́n ṣe darapọ̀. Kí wá ní ìdí náà? Ẹ gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Aláàfin Ọ̀yọ́ ti padà sọ̀rọ̀ o. Wọ́n mà ti kọ ìgbésẹ̀ kan èyí tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti kọ ìgbésẹ̀ yìí o nípa ti ìgbìmọ̀ àwọn ọlọ́ba. Báwo l'Aláàfin Ọ̀yọ́ ṣe mẹ́nuba nǹkan yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ẹni tó bá fẹ́ jẹun gbọ̀ngbọ̀n, ó di dandan kó tilẹ̀kùn gbọ̀ngbọ̀n ni o. Tẹ́ bá fẹ́ borí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027, ẹ wò ó, ẹ gbọ́dọ̀ ṣe kíni, ẹ gbọ́dọ̀ jẹ́ ojú lalákànfin ṣọ́rí o. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Wọ́n ti ń bẹ̀ wá o, wọ́n ti ń bẹ̀ àwọn ọmọ Yorùbá wípé ká fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìṣèjọba wọn lórí ọ̀rọ̀ ètò ààbò. Ìpínlẹ̀ wo ló ń bẹ̀ àwọn ọmọ Yorùbá yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ẹ má gbàgbé dókítà kan eléyìí tí wọ́n jí gbé nípìnlẹ̀ Èdó, táwọn agbébọn jí gbé náà ni wọ́n sọ di mímọ̀ wípé ó ti gba ìtúsílẹ̀ o kúrò lákàtà àwọn ajínigbé náà.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn lẹ́ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédèṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ á lọ sókè lọ́wọ́n, tá a bá dé àwa máa fẹ́ àwọn ìròyìn yẹn lójú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ní báyìí, ẹ jẹ́ ká máa wọnú àwọn ìròyìn náà lọ lónísànsán. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, òun náà ló mà ti ṣèlérí lánàá òde yìí o wípé ìṣèjọba òun yóò túbọ̀ máa ṣàtìlẹ́yìn fún ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ ìjọba àti àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni ó sọ di mímọ̀ pé orílẹ̀‐èdè Nàìjíríà kò lè gbàgbé àwọn ìrúbọ àwọn ènìyàn eléyìí tí wọ́n fi ẹ̀mí ara wọn lélẹ̀ láti dáàbò bo orílẹ̀‐èdè yìí. Nínú àtẹ̀jáde eléyìí tó léde láti gbóríyìn fún ìrántí àwọn ikọ̀ ológun tó ti di olóògbé àti láti ṣayẹyẹ àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà tọdún 2026 eléyìí tó wáyé ní Àsọkòrò ní olúùlú lẹwa Àbújá, ó ṣàfikún pé àwọn ṣe ìrántí àwọn akíkanjú ọkùnrin àti obìnrin òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè yìí eléyìí tí wọ́n fi gbogbo ẹ̀mí wọn tí wọ́n fi rúbọ fún orílẹ̀-èdè wa Nàìjíríà, tí ó sì ní orúkọ wọn kò lè di ìgbàgbé láéláé. Ààrẹ tẹ̀síwájú, ó ní gẹ́gẹ́ bí ààrẹ àti olórí tí òun jẹ́, òun túbọ̀ fìdí ìfarajìn òun múlẹ̀ sí ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun tí orílẹ̀-èdè Nàìjíríà sì túbọ̀ dúró wámúwámú láti ṣàtìlẹ́yìn fún àwọn òṣìṣẹ́ ikọ̀ elétò ààbò. Ó ní àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun eléyìí tó ti wọ ká ilẹ̀ sùn, ó ní kí Ọlọ́run tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Bákan náà ni ó ní ìjọba àpapọ̀ túbọ̀ fìdí ìfarajìn rẹ̀ múlẹ̀. Ẹni tí ó jẹ́ alákòóso fún ètò ààbò, ìyún Ọ̀gágun Christopher Musa, òun náà ti ṣàpèjúwe ètò ayẹyẹ àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun náà gẹ́gẹ́ bí ohun tó ju ayẹyẹ ìwòye lọ, tó sì sọ di mímọ̀ pé ayẹyẹ náà ló ti ṣètò àǹfààní láti bu ọlá fún kíkájú òṣùwọ̀n, ìfarajìn àti ìfaradà àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun eléyìí tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà, àti láti bọlá fún àwọn tó ti di olóògbé tó ń fẹ̀mí wọn lélẹ̀ fún orílẹ̀-èdè yìí, tó sì tún gbóríyìn fún àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun fún ìgboyà wọn. Lákòótán, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn jàǹkànjàǹkàn àtàwọn ẹlẹ́nulọ́rọ̀ náà ni wọ́n péjú pésẹ̀ síbi ètò ayẹyẹ náà o. Níbẹ̀ náà ni a ti rí igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àtíkù Abubakar. Níbẹ̀ náà la ti rí Peter Obi. Níbẹ̀ náà la ti rí ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC. Bákan náà ni ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ó tún wá bẹ̀rẹ̀ àtẹ́lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu o wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò kópa o níbi ayẹyẹ náà lásìkò tí à ń kojú ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Inú ìwé ìròyìn These Days lẹ́tìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú bí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò ṣe sọ̀rọ̀ sókè lórí wípé ààrí òkú wọn ṣe bẹ́ẹ̀ kọlù wọn látòkè, òkú wọn dà, a ò rí nǹkan kan. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gágun Christopher Musa, ni ó ti ṣe àlàyé wípé lótìtọ́ àti lódodo, ẹ ò rí àwọn òkú àwọn agbésùmọ̀mí tí orílẹ̀-èdè United States tí wọ́n bá wa ṣe ìkọlù sí wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Òtítọ́ lẹ sọ, ẹ ò purọ́. Ó ní ẹ wò ó, bọ́rọ̀ náà ṣe jẹ́ leléyìí, èròjà ogun tá a lò lọ́jọ́ náà àbí tí wọ́n lò lọ́jọ́ náà ló jẹ́ kí eléyìí kó wá sí ìmúṣẹ. Ẹni tí ó sọ ilé ìdí mímọ̀ lórí ètò amóhùnmáwòrán kan ní àná òde yìí, Ló ti sọ dímọ̀ wípé àwọn agbésùmọ̀mí yìí tí a rí ẹ̀yìn wọn pẹ̀lú àwọn èròjà ogun ìgbàlódé èyí tí wọ́n pè ní Tomahawk missiles, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí kì í jẹ́ kí a rí òkú kankan nílẹ̀, ó máa dàbí wípé kò sí ohun tó ṣẹlẹ̀ sí wọn ní, ṣùgbọ́n wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti jáde kúrò láyé. Gẹ́gẹ́ bó ṣe wá tẹ̀ sí ọwọ́ iwájú ní pé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin náà ti rí gbogbo ẹ̀ bó ṣe ń lọ, a ò purọ́ o, gbogbo wọn pátápátá ni a mà ti mú balẹ̀ pẹ̀lú èròjà ogun ìgbàlódé tí orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n ṣe àmúlò lọ́jọ́ tí à ń wí yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé irú eléyìí ló yẹ àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe wá fi ọ̀rọ̀ náà léde sí iwájú, ó ní ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, ẹ lọ fọkàn balẹ̀, èyí tí a ṣe yìí àní dáwọ́ dúró, àṣeyọrí náà yóò máa lọ síwájú àti sí iwájú sí ni. Musa wá sọ di mímọ̀ wípé bí àwọn ọmọ ológun ti orílẹ̀-èdè Amẹ́ríkà láti òkè bí wọ́n ṣe ń ṣe tiwọn, àwọn ọmọ ológun ti orílẹ̀-èdè Nàìjíríà náà ṣe tiwọn lórí ilẹ̀. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ọmọ ológun òfurufú Air Force, àwọn torí omi Navy àti tàwọn orí ilẹ̀, àwọn náà ń ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ o láti rí i pé àwọn agbésùmọ̀mí wọ̀nyí wọn kò rí ààyè ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní bẹ̀rẹ̀ láti oṣù kìíní ọdún tí a wà yìí, àṣeyọrí púpọ̀ làwọn ti ṣe nípa rírẹ́yìn àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ tẹ̀lé mi ká lọ sínú ìwé ìròyìn Daily Post. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Benue, ìyún ẹni ọ̀wọ̀ Alia, òun náà ló ti sọ di mímọ̀ pé ṣe rí àwọn dókítà agbègbè ìpínlẹ̀ náà, wọn bá ti má kópa nínú ìyanṣẹ́lódì eléyìí tó ń lọ, ṣùgbọ́n wọ́n kópa nínú ìyanṣẹ́lódì náà eléyìí tó ń lọ látàrí pé ìyanṣẹ́lódì náà jẹ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, tó sì sọ di mímọ̀ pé kódà àwọn dókítà káàkiri orílẹ̀-èdè náà ni wọ́n ti darapọ̀ mọ́ ìyanṣẹ́lódì náà. Bákan náà ni ó tẹnu mọ́ pé ìgbésẹ̀ yìí náà ni ó ṣokùnfà àwọn ewu ńlá fún àwọn ìdílé àti agbègbè kan. Ó sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn lẹ́yìn tí ètò ti ìsìn ilé ìjọsìn káàkiri àgbáyé eléyìí tó wáyé láti ṣàmì sí ọjọ́ ìrántí àwọn olóògbé ikọ̀ ológun àti láti ṣayẹyẹ àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun tọdún 2026 eléyìí tí a wà yìí, eléyìí tó wáyé nílùú Makurdi. Bákan náà, gómìnà Alia ti sọ̀rọ̀ àwọn dókítà eléyìí tí wọ́n kópa nínú ìyanṣẹ́lódì náà wípé kí wọ́n rò nípa àwọn ohun àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé, àwọn ohun tí ìgbésẹ̀ náà eléyìí tó lè ṣokùnfà sínú ayé àwọn ènìyàn. Ó ṣàlàyé pé tí wọ́n bá pàdánù ẹ̀mí ènìyàn kan nípìnlẹ̀ náà, yóò dàbí ẹni pé ó ju ẹ̀mí ènìyàn kan lọ ni. Ó ṣàlàyé, ó sọ di mímọ̀, ó ní pé ṣe rí òun gbóríyìn o fáwọn dókítà agbègbè náà. Ó ní téèyàn bá ṣiṣẹ́, ẹ jẹ́ ká kí pé ó kú iṣẹ́. Olóhùn gbóríyìn fún wọn fún àti àwọn òṣìṣẹ́ elétò ìlera mìíràn fún ìfarajìn wọn àti àwọn ìrúbọ wọn, tí ó sì tún rọ̀ wọ́n láti ro àwọn aláìsàn eléyìí tí wọn kò mọwọ́ tí wọn kò mọsẹ̀ nínú àwọn nǹkan tó ń lọ lọ́wọ́ yìí lórí ìgbésẹ̀ ìyanṣẹ́lódì náà. Ó ṣàfikún pé òun mọ̀ pé láìpẹ́ láì jìnnà, ohun tó tó ó ń bọ̀ wá ṣẹ́kù, gbogbo àwọn rògbòdìyàn eléyìí tó ń lọ yóò lójútu, nítorí pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ti ń sa ipá wọn o láti yanjú àwọn ìṣòro náà. Ní báyìí, ó ti wá pè fún ìpẹ̀tùsáwọ̀ àti ìdúnàdúrà láàrin àwọn ẹgbẹ́ méjèèjì, tí ó sì ti ṣàpèjúwe ìpẹ̀tùsáwọ̀ náà gẹ́gẹ́ bí ìgbésẹ̀ pàtàkì láti pẹ̀tù sí rògbòdìyàn eléyìí tó ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́. Lákòótán, gómìnà náà ti wá sọ di mímọ̀ pé ó ṣeé ṣe kí àwọn ìdí pàtàkì kan wà fún àwáwí náà látàrí pé àwọn ìjọba tó wà lórí àlééfà tẹ́lẹ̀ tí wọ́n ṣèlérí fún àwọn dókítà agbègbè yìí ṣáájú náà ni wọ́n ṣe kíni ni wọ́n ti kọ̀ ọ́ láti mú ìlérí wọn ṣẹ. Inú ìwé ìròyìn Daily Post láti kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ̀sìn bàbá kò gbọ́mọlà ni mo máa ń gbọ́ o, ó mà ti wá di bẹ́ẹ̀ nínú ìròyìn tí mo fẹ́ kà lásìkò yìí o. Àtíkù Abubakar, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ló ti padà láwọn látàrí bí ọmọ rẹ̀ Abba Abubakar ṣe.
Lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Àtíkù Abubakar ni ó ti wá sọ dímọ̀ pé ṣe rí ìpinnu tọ́mọ mi ṣe yìí láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, inú ẹ̀ ló ti ṣe o, kì í ṣe wípé mo dá sí i kó tó lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Àtíkù Abubakar, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP, ẹni tí ó wà nínú ẹgbẹ́ òṣèlú ADC lọ́wọ́lọ́wọ́ báyìí, ló máa fi ọ̀rọ̀ yẹn léde lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ lásìkò yìí, nígbà tí ìròyìn náà gbòde kan wípé ọmọ rẹ̀ Abba Abubakar ló ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé ẹ wò ó, olóṣèlú ni mí, èmi náà mo sì gba ti ìṣèjọba àwarawa púpọ̀ púpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò yẹ kí lè kó fariwo, nítorí èmi ò kí ń kan nípa fún àwọn ọmọ mi àbí àwọn mọ̀lẹ́bí mi tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní oníkálukú ló lẹ́tọ̀ọ́ sí ohun tí ó lè ṣe tó bá ti kan ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Àtíkù Abubakar ṣe ti sọ dímọ̀ pé ohun tí òun kò fẹ́ lásìkò yìí ni wípé òun ò fẹ́ bí ẹgbẹ́ òṣèlú APC bí wọ́n ṣe ń fi ayé ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lára, bí gbogbo ẹ̀ ṣe ń rí lásìkò yìí kò dùn mọ́ òun nínú, ni òun ṣe ń wá gbogbo ọ̀nà láti rí pé òun fi òpin sí ìrìn àjò ẹgbẹ́ òṣèlú APC ní orílẹ̀-èdè Nàìjíríà. Pẹ̀lú bí ọ̀rọ̀ tó ṣe dé dò yìí wípé òun ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC, ó tún padà sórí ọ̀rọ̀ ọmọ rẹ̀ ìpẹ́ ẹ̀fọ́ ọmọ mi lọ o, ohun tó òun lòun ṣe lápá tirẹ̀, ẹ má gbà wí, ẹ má sọ wípé torí èmi wà nínú ẹgbẹ́ òṣèlú ADC ó di dandan kọ́ ọmọ mi náà darapọ̀ mọ́ mi nínú ẹ̀. Rárá, kò jọ́, ẹ má bá wọn sọ. Gbogbo ohun tí ó kọ̀ ń gbọ̀ngbọ̀ngbọ̀n lásìkò yìí ni bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò ṣe gba òmìnira, bí wọ́n ṣe máa ní àlàáfíà tí wọ́n yóò bọ́ lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APC tí mú wọn sìn lójoojúmọ́. Àtíkù Abubakar ó ti fèsì sí o bí ọmọ rẹ̀ Abba Abubakar ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Kílẹ̀ yìí náà rí sí ẹgbẹ́ ká inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ olùdíje dupò igbákejì ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour, Datti Baba Ahmed, náà ló ti sọ di mímọ̀ pé ẹni tó bá fẹ́ jẹ gbọ̀ngbọ̀n yóò ṣe kíni, yóò tilẹ̀kùn gbọ̀ngbọ̀n ni o. Ó ní láti lè borí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Ó ní kì í ṣe ìgbésẹ̀ ilé ẹjọ́ rárá o. Ó ní ṣùgbọ́n ènìyàn nílò láti jẹ́ ojúlá lákànfin ṣọ́rí ni. Bàbá Ahmed sọ eléyìí di mímọ̀ nínú fọ́nrán kan eléyìí tó fi léde lójú òpó ìkànnì abẹ́yẹfò, níbi tí arákùnrin kan ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Dèjì tó ti gbẹ́nu àtẹ́lu ẹ̀ka elétò ìdìbò orílẹ̀-èdè wa Nàìjíríà àti àwọn ẹ̀ka ìgbẹ́jọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó tún fẹ̀sùn kàn pé wọ́n rú òfin orílẹ̀-èdè Nàìjíríà lásìkò ètò ìdíje dupò ààrẹ tọdún 2023. Ó ṣàfikún pé mo sọ fún Peter Obi wípé ṣe rọ́rọ̀ òṣèlú yìí kì í ṣe wípé kẹ́ máa gbé lọ sílé ẹjọ́ o. Ó ní ilé ẹjọ́ gíga kò lè yan gómìnà tàbí yan ààrẹ fún yín o. Ó ní dìde lórí ẹsẹ̀ rẹ kí o sì lọ wá kó o sì wá nǹkan ṣe o. Bákan náà ni àwọn ọmọ bíbí ìlú Kaduna eléyìí tí wọ́n jẹ́ olóṣèlú náà ni wọ́n tiraka o pẹ̀lú June 12, tí ó sì tẹnumọ́ pé àwọn olóṣèlú ìṣáájú náà ni wọ́n máa jà fún ẹ̀tọ́ wọn, tí wọ́n máa ń ṣa gbogbo ipá wọn láti rí dájú wípé ọwọ́ àwọn tó nǹkan tí àwọn wà yìí, tí wọ́n sì máa ń kó àwọn orílẹ̀-èdè Nàìjíríà jọ láti kojú àwọn ìdojúkọ àìṣòdodo. Bákan náà ni ó sọ di mímọ̀ pé àwọn tó ń wá ipò agbára wọn kò wá nítorí ohunkóhun o, bí kò ṣe fún àǹfààní ara wọn nìkan. Lákòótán, olóyè ní ẹgbẹ́ òṣèlú Labour náà ti wá sọ di mímọ̀ pé ẹni tó bá fẹ́ jẹ gbọ̀ngbọ̀n, ó di dandan kó tilẹ̀kùn gbọ̀ngbọ̀n ni o. Ó ní láti fìdí ààrẹ Bọ́lá Ahmed Tinubu rẹmi, ìyún ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, nínú ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Lákòótán, olóyè ní ẹgbẹ́ òṣèlú Labour ti wá sọ di mímọ̀ pé ẹni tó bá fẹ́ jẹ gbọ̀ngbọ̀n, ó di dandan yóò tilẹ̀kùn gbọ̀ngbọ̀n ni o. Ó níṣẹ́ mi láti fìdí ààrẹ Bọ́lá Ahmed Tinubu rẹmi, ìyún ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, láti fìdí ẹ̀rẹmi nínú ètò ìdìbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Ó ní ẹ wò ó, ẹ má jẹ́ ká tọra wa, ẹ kì í ṣe ọ̀rọ̀ ilé ẹjọ́ o, ṣùgbọ́n kí ẹ jẹ́ ojú làlákòfin ṣọ́re. Inú ìròyìn Daily Post lẹ́ọ̀tìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí òun ló ní ṣe pẹ̀lú bó ṣe ń lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Aláàfin Ọ̀yọ́, Olúbàdàn, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ẹ wá wo ibi tọ́rọ̀ tún já sí o. Aláàfin Ọ̀yọ́ ni wọ́n ti fi ohùn léde o wípé rárá o, àwọn kọ̀, àwọn ò ṣe ìpàdé pẹ̀lú.
Pẹ̀lú gómìnà kankan o lórí wípé wọ́n fẹ́ ṣe àtúnṣe kan sí ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Aláàfin Ọ̀yọ́, láti ẹnu ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ rẹ̀ nípa ti ìgbóhùn sí afẹ́fẹ́, Bọ̀dé Dúrójayé, òun ló ti tako ọ̀rọ̀ kan wípé wọ́n sọ wípé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó ṣe ìpàdé pẹ̀lú Aláàfin Olúbàdàn ti ìlú Ìbàdàn àti Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́ lórí bí wọ́n ṣe fẹ́ máa ṣe àgbékiri ipò alága ti ẹgbẹ́ àwọn lọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ní àná ní ààfin Aláàfin ti ṣe àpèjúwe ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí èyí tí kò bá ìgbà mu, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ wípé kò sóhun tó dàbí mítìnì ìpàdé kankan láàrin Aláàfin Ọ̀yọ́ àti gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé lásìkò yìí, ẹni tí ń ṣe Aláàfin ọba onímọ̀ ẹ̀rọ Abímbọ́lá Akeem Ọ̀wádé kò ṣe ìpàdé kankan o pẹ̀lú gómìnà àbí àwọn ọba aládé lórí bí wọ́n ṣe fẹ́ máa ṣe àgbékiri ipò alága ti ẹgbẹ́ àwọn ọba lọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n sọ di mímọ̀ fún àwọn ará ìlú pé ẹ wò ó, ẹ má gbọ́ gbogbo èyí tí wọ́n sọ yẹn o, ẹ kọ etí ikún sí, kò sóhun tó jọ o. Bẹ́ẹ̀ kò sóhun tó jọ wípé Aláàfin Ọ̀yọ́ ó fi òǹtẹ̀ lù ìgbésẹ̀ wípé kí wọ́n máa gbé ipò alága ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba kiri ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe ti fi kún ọ̀rọ̀ náà lásìkò yìí. Wọ́n ní ipò Aláàfin Ọ̀yọ́ ni ó ṣí bẹ́ẹ̀ ló sì yà lárọ̀tọ̀. Wọ́n ní lórí ọ̀rọ̀ yìí, àwọn ti fi èròǹgbà wọn, àwọn ti fi ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nípasẹ̀ ìgbìmọ̀ àwọn àgbààgbà láti lè sọ ibi tí ọ̀rọ̀ dé dúró lápá ọ̀dọ̀ tiwọn lórí ìgbésẹ̀ yìí tí wọ́n fẹ́ gbé o. Aláàfin Ọ̀yọ́ ti sọ̀rọ̀ o, wọ́n ní àwọn ò ṣe ìpàdé kankan pẹ̀lú gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé o lórí àgbékiri ipò alága àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn sì ti sọ bí àwọn ṣe fẹ́ ṣe ti àwọn. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Bí ẹ kò bá gbàgbé, arákùnrin dókítà oníṣègùn òyìnbó kan eléyìí tí ó ń gbé lágbègbè Auchi nípínlẹ̀ Edo, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Tao E Abu, ẹni tí wọ́n ní wípé àwọn ajínigbé ṣekú pa àbúrò rẹ̀ lásìkò tó ń gbìyànjú láti sásàlà fún ẹ̀mí rẹ̀, ni wọ́n máa sọ di mímọ̀ pé ó máa ti gba ìtúsílẹ̀ o kúrò lákàtà àwọn ajínigbé lẹ́yìn tí ìdílé rẹ̀ san owó tó tó owó ìdólà eléyìí tó tó 50 mílíọ̀nù náírà. Ẹ má gbàgbé pé ṣáájú ni ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ pé dókítà Abu yìí àti àbúrò rẹ̀ náà ni àwọn ajínigbé ni wọ́n jí gbé ní ọjọ́ 2 oṣù kínní ọdún tí a wà yìí ní ilé wọn lọ́jọ́ ọ̀nà City Pride lágbègbè Ìgbìrà Camp ní Auchi nípínlẹ̀ náà. Bákan náà, bàbá àwọn ọmọ tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí, ó ṣàlàyé pé 50 mílíọ̀nù náírà ni àwọn san o kó tó di wípé wọ́n tú ọmọ òun sílẹ̀ ní déédéé aago 8 òwúrọ̀ ọjọ́rú. Ó ní òun ṣa àwọn owó náà jọ látàrí àwọn akitiyan ìdílé òun, àwọn ọ̀rẹ́, ojúlùmọ̀ àti àwọn afẹ́nifẹ́re òun. Àwọn náà ni wọ́n dá owó náà fóun o láti fi ran òun lọ́wọ́ láti lè rí dájú wípé ọmọ òun gba ìtúsílẹ̀ kúrò lákàtà àwọn ajínigbé náà. Lákòótán, ó ní inú òun dùn gidigidi o wípé àwọn ajínigbé náà ti tú ọmọ òun sílẹ̀ kúrò lákàtà wọn. Ó ní ṣùgbọ́n lápá kejì, inú òun tún bàjẹ́ wípé òun pàdánù àbúrò rẹ̀ sákàtà àwọn ajínigbé náà. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àpá ìbọn òun náà ló wà lára ọmọ òun tí wọ́n tú sílẹ̀ yìí o, ṣùgbọ́n lọ́wọ́ báyìí òun ti gbé lọ sí ilé ìwòsàn láti gba ìtọ́jú tó péye. Lákòótán, olórí òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èdó ìyún ẹ̀nà òun náà ti wá fìdí ìtúsílẹ̀ arákùnrin dókítà yìí, ó ti fi múlẹ̀ òun lánàá òde yìí. Inú ìwé ìròyìn Vanguard lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ni mo fẹ́ fi tẹ̀síwájú lórí wípé wọ́n ń bẹ àwa ọmọ Yorùbá ní ìpínlẹ̀ kan wípé ká fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìṣèjọba ìpínlẹ̀ náà lórí ọ̀rọ̀ ètò ààbò àti kí àlàáfíà lè jọba. Ìjọba ìpínlẹ̀ Kano ni wọ́n ti ké sí gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n ń gbé ní agbègbè Yorùbá ní ìpínlẹ̀ náà wípé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn láti lè Ìrónilágbára fún ètò ààbò ní ìpínlẹ̀ náà, kí wọ́n dẹ̀ bá wọn bu omi rin ìgbésẹ̀ àlàáfíà. Ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ ìfitónilétí, ẹni tó orúkọ rẹ̀ jẹ́ Ibrahim Abdullahi Waya, òun ni ó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́bọ̀ Thursday àná nígbà tó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn adarí ti Yorùbá ní agbègbè náà, èyí tí ọba ti àwọn Yorùbá ní ìpínlẹ̀ Kano, aṣojú wọn, ìyẹn Murità Alimi, ó ti ṣe é ṣe tó léwájú fún níbi ìpàdé náà ní Wàhíyà, ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìpàdé tá à ń ṣe yìí ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀ o láti lè rí wípé àlàáfíà ó jọba ní ìpínlẹ̀ Kano, kí a dẹ̀ rí wípé àwọn ti Yorùbá náà wọ́n ṣe àtìlẹ́yìn fún gómìnà Abba Kabir Yusuf lórí ìgbìyànjú rẹ̀ láti dá àlàáfíà àti wíwá ojútùú sí ìṣòro ètò ààbò ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí alábòjútó náà ṣe ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àti ṣe àgbékalẹ̀ àwọn ètò kan èyí tí gómìnà ti mọ̀ sí tí a ó fi máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ọmọ Yorùbá ní ìpínlẹ̀ náà láti rí pé gbogbo rẹ̀ ó ń lọ déédéé àti láti gbé igi dínà ìdúkòkò ìṣòro ètò ààbò. Ó fi èròǹgbà rẹ̀ hàn wípé ọkàn òun balẹ̀ tó bá ti ní ṣe pẹ̀lú ti àwọn ọmọ Yorùbá, ní pé ìbáṣepọ̀ àwọn èyí tó ti wà fún ọjọ́ pípẹ́ òun ló jẹ́ kí òun máa sọ eléyìí, ní pé wọ́n á tún bu omi rín kó tún máa lọ sí iwájú láti mú ìdàgbàsókè bá ohun tó ní ṣe pẹ̀lú ìbáṣepọ̀ láàrin ìṣèjọba ìpínlẹ̀ náà àti ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ yìí. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wo, ọ̀rọ̀ ètò ààbò òun gangan ló ṣe pàtàkì ní àfihàn yìí, ìpè kẹfì ọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa lórí bí a ti ń gbé ìgbésẹ̀ ìgbìyànjú yìí. Nígbà tí ọba tí àwọn Yorùbá yóò sọ̀rọ̀ tó wà ní ìpínlẹ̀ Kano, ó ti ṣeé ṣe ó kọ́kọ́ gbóṣùbà káre fún ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ náà nígbà tó ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà tó mọ ohun tí ó ń ṣe, tó sì ṣe ìlérí lórúkọ àwọn ọmọ Yorùbá yìí pé ẹ wò ó, a wà lẹ́yìn yín bíi ké, gbogbo àtìlẹ́yìn tí ẹ bá fẹ́ la ó ṣe fún yín lórí ọ̀rọ̀ ètò ààbò láti rí pé àlàáfíà ó ṣe bẹ́ẹ̀ ó jọba ní ìpínlẹ̀ Kano. Báyìí ní ọba àwọn tí ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Kano ṣe ti ṣe ìlérí yìí lórúkọ àwọn ọmọ Yorùbá o. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Láti ibẹ̀ náà lágbà lọ sí òkè lọ́hùn-ún. Tá a bá lọ, tá a bá dé, ẹ̀mọ́ bá ti máa ṣe àjọ máa gbé yẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan, a máa túṣu désàlẹ̀ kòkò. Báwo ló ṣe rí lójú ìwòye ti yín? Báwo ló ṣe rí lójú ìwòye tiwa? Àjọ máa fẹ́ lójú. Ẹ̀kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a wà yìí láti jọ máa ṣe bẹ́ẹ̀ pẹ̀kẹ́lù lẹ́yọ kọ̀ọ̀kan nípa ti àwọn ìrìn èyí tí a ti mú wá láàárọ̀ yìí. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ lápá ọ̀dọ̀ tèmi. Ó ṣókùnkùn sí wa nítòótọ́ nígbà kan wípé àṣebẹ́ kọlu àwọn aráabí yìí, kí ló dé tá a ṣe rí òkú wọn? Kò sí àpẹẹrẹ wípé ẹ kọlù wọ́n. Ní báyìí, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò, Ọ̀gágun Christopher Musa, ló ti wá yànnàná ọ̀rọ̀ yẹn, ló ti tan ìmọ́lẹ̀ sí wípé ẹ wò ó, látàrí Èròjà ogun èyí tí a lò ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó rí bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ fi rí nǹkan kan. Ò ní èròjà ìgbàlódé tí wọ́n fi ń jagun ní irú eléyìí tí wọ́n sì pe orúkọ rẹ̀ ní Tomahawk missiles, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Kílẹ̀ yìí náà rí sí eléyìí? Wọ́n lè sọ pé kò tán síbẹ̀ o, àwọn sì ń ṣe àwọn àṣeyọrí kan nípa tí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí lórílẹ̀ Nàìjíríà. Nígbésẹ̀ ẹ̀ní rí mú mi, àwa náà ní gbàrà láàbò fún yín tẹ́ bá sọ pé ẹ̀ní wọ̀n kún. Ẹ wo, kí lè rí sí ọ̀rọ̀ ọ̀gágun Christopher Musa yìí? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa.
Ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu, àwọn náà ti sọ̀rọ̀. Wọ́n ní gẹ́gẹ́ bí olórí tí òun jẹ́ àti aṣíwájú tí òun jẹ́, ó ní òun ti túbọ̀ fira òun jì. Ó ṣèlérí pé ìṣèjọba òun ti túbọ̀ fira rẹ̀ jì o láti ṣàtìlẹ́yìn fún ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ ìjọba àti àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ ọ̀rọ̀ yìí látàrí àwọn ayẹyẹ àwọn ìran ayẹyẹ ìrántí àwọn olóògbé, àwọn ikọ̀ ológun tó ti di olóògbé, eléyìí tí wọ́n fi ẹ̀mí wọn rúbọ fún orílẹ̀ wa Nàìjíríà àtàwọn tó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ wípé ìṣèjọba òun ó túbọ̀ fira rẹ̀ jù láti ṣàtìlẹ́yìn fún àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun. Ó tún wá sọ di mímọ̀ wípé ṣe rí àwa níyà abáramóore jẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Oníṣẹ́rí àtòun gẹ́gẹ́ bí olórí àti orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo àwọn tó ti rúbọ, tó ti fẹ̀mí ara wọn lélẹ̀ láti dáàbò bo orílẹ̀-èdè yìí, ó ní wọn kò lè di ìgbàgbé láéláé.
Ó ní wọn kò lè di ohun ìgbàgbé láéláé. Bónírèsí ò bá figbá mọ́, èyí tó ti fílẹ̀ ńkọ́ kò ní parun láéláé. Dídùn dídùn nìrántí o àwọn olódodo bá ti ń rántí àwọn ọmọ ológun wọ̀nyí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ṣe ohun tó tọ́ sí àwọn mọ̀lẹ́bí wọn. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe sọ, ẹ ti gbọ́ bóun náà ṣe sọ lórúkọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Kí lè rí sí ọ̀rọ̀ yìí? Ṣé wọ́n ṣe dáadáa fún wọn tó àbí wọ́n ṣe dáadáa fún wọn tó? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sí ibi tí ẹni tí ń ṣe Àtíkù, ẹni tó ti fi ìgbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ti ń sọ ọ̀rọ̀ kan wípé ọmọ mi lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, èmi wà nínú ẹgbẹ́ òṣèlú ADC, kí ló yàtọ̀ níbẹ̀? D àti P, kò sóhun tó kàn mí bẹ́ẹ̀ o. Ìpinnu ara rẹ̀ ló ṣe láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú yìí, àti wípé òun kò kí ń kàn án nípa fún ẹnikẹ́ni tó bá ti wá láti inú ìdílé òun pé báyìí ní kẹ́ ṣe ohun tó bá wù wọ́n ni wọ́n lè ṣe fún àǹfààní ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Àtíkù Abubakar àwọn ló tan ìmọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ yìí. Kí lè rí sí eléyìí? Ó dẹ̀ tún sọ̀rọ̀ kan wípé bó ṣe máa da fún orílẹ̀-èdè Nàìjíríà ló ń bá kiri, àti bó ṣe kàn òun sí ni wípé òun fẹ́ lé àwọn èèyàn tó wà ní ipò adarí lásìkò yẹn, ìyẹn ẹgbẹ́ òṣèlú, òun fẹ́ lé wọn kúrò kí òun lè ṣe dáadáa fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Kí lè rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa.
Gómìnà ìpínlẹ̀ Benue ìyún Alia ló sọ di mímọ̀ wípé ó ní àwọn dókítà agbègbè ìpínlẹ̀ náà wọn kò bá ti má kópa nínú ìyanṣẹ́lódì àwọn dókítà agbègbè tó ń lọ lọ́wọ́. Ó ní ṣùgbọ́n wọ́n kópa níbẹ̀ látàrí wípé ó jẹ́ ti gbogbogbò, ó jẹ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ wípé ó ní bí wọ́n ṣe ń yanṣẹ́lódì, bí wọ́n ṣe gbé ìgbésẹ̀ yìí, ó ní kí wọ́n máa ro tàwọn aláìsàn, kí wọ́n máa ro àwọn tó jẹ́ wípé wọ́n wà nínú ìnira tí wọn kò mọwọ́, tí wọn kò mọ ẹsẹ̀ nínú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wípé kí wọ́n dákun, kí wọ́n ro tiwọn, wípé tó pé kí ni tí wọ́n bá pàdánù ẹ̀mí ẹnìkan, níṣẹ́ ló máa dàbí igba ẹ̀mí ni, wípé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n ro àwọn ìgbésẹ̀ wọ̀nyí, kí wọ́n rò dáadáa lẹ́ẹ̀mejì o, nítorí pé kí ni tẹ́lẹ́ṣẹ̀ bá ń jìyà, kólódodo má bàa wọn pín nínú ẹ̀. Ó tún wá sọ mímọ̀ wípé òun mọ̀ pé láìpẹ́ láì jìnnà wípé ọ̀rọ̀ rògbòdìyàn yìí yóò di àfẹ́yìntẹ́gun fiṣọ, nítorí pé kí ni, nítorí pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà ti ń gbé ìgbésẹ̀ lórí ìyanṣẹ́lódì náà.
Ó yá, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀rọ̀ náà, kí la fẹ́ sọ pé ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò yìí? Ariwo lọ́tún, ariwo lósì, ó tún gba bòmíràn yọ lásìkò yìí o. Wọ́n ti sọ dímọ̀ pé Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, ti tako ọ̀rọ̀ kan wípé òun jókòó ti gómìnà láti ṣe ìpinnu kan lórí àgbékiri ipò alága ti àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ wípé òun ti fi ohun tẹ̀lú pé kí wọ́n máa ṣe àwọn nǹkan kan nípa ti ọ̀rọ̀ Àwọn ọba yìí, wọ́n ní Aláàfin Ọ̀yọ́ ti jáde o, wọ́n ti sọ dímọ̀ àwọn ò jókòó ti ẹnikẹ́ni, àwọn sì ti fi ìpinnu àwọn hàn lórí ìgbésẹ̀ yìí tí àwọn sì ti fi ránṣẹ́ sí ọ́fíìsì gómìnà. Ẹ wò, ẹ̀yin ọmọ kóòtù òjìrè, kí ni ká tó sọ nípa ọ̀rọ̀ yìí báyìí pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe ń lọ láàrin Olúbàdàn, Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, Aláàfin Ọ̀yọ́ àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́? Kí lẹ rí sí gbogbo àwọn nǹkan wọ̀nyí? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa.
Ẹnìkan tó fìgbà kan rí jẹ́ olùdíje dupò igbákejì ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour, ìyún Datti Baba Ahmed, ó náà ló sọ yìí pé ṣe rí ọ̀rọ̀ òṣèlú àbí wípé ìdíje dupò kan, ó ní kì í ṣe ọ̀rọ̀ ilé ẹjọ́, ó ní kì í ṣe ilé ẹjọ́ ló máa yan gómìnà fún ẹnikẹ́ni àbí ló máa yan ààrẹ. Ó ní ṣe wá rí ẹ tó bá fẹ́ jẹ gbẹngbẹ, ó yóò ṣe kí ni, yóò tilẹ̀kùn gbẹngbẹ ni o. Ó ní láti borí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Ó ní ẹ gbọ́dọ̀ jẹ́ ojúlọ́lá kan fi ń ṣọ́rí. Ó ní àwọn tí wọ́n ń díje dupò tí wọ́n bá ń dùn wọ́n gbọ́dọ̀ jẹ́ ojúlọ́lá kan fi ń ṣọ́rí o, wípé ọ̀rọ̀ yìí kì í ṣe wípé kéèyàn kàn wá fọwọ́ lẹ́rán kó wá máa ní ẹ ìtí ilé ẹjọ́ bá sọ ilé ẹjọ́. Ó ní ọ̀rọ̀ yìí ṣe ọ̀rọ̀ ilé ẹjọ́ o. Ó ní kéèyàn náà ṣe kíni, kó ṣe kíni, kó shine face ẹ̀, kó shine eyes ẹ̀, kó lajú ẹ̀mí méjèèjì sílẹ̀, kó sì jẹ́ ojúlọ́lá kan fi ń ṣọ́rí.
Kó sì kí wọ́n sì gbé ìwà ojúlá alákọ̀ọ́fín ṣọ́ríwọ̀. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi tí ìjọba ìpínlẹ̀ Kánò ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ Yorùbá wípé ẹ ṣe àtìlẹ́yìn fún wa, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Kánò, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà léde nígbà tí wọ́n ṣe ìpàdé pẹ̀lú àwọn ti Yorùbá ní ìpínlẹ̀ wọn wípé a lè dá ṣe, ẹ gbìyànjú, ẹ ràn wá lọ́wọ́ ìdúkokò sí ètò ààbò àti kí àlàáfíà lè jọba. Ibi tá a ti nílò yín jù òun náà rèé, ẹ gbìyànjú kẹ́ ṣe ìrànlọ́wọ́ fún wa, gẹ́gẹ́ bí àwọn tí ìjọba ìpínlẹ̀ Kánò ṣe ti ń fi ránṣẹ́ sí àwọn ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Kánò. Kí lẹ rí sí àwọn nǹkan wọ̀nyí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó yá, èwo ló tún kù lápò ọ̀dọ̀ tiẹ̀?
Arákùnrin kan tí ẹ̀rọ àgbàgbé, arákùnrin dókítà kan, oníṣègùn òyìnbó eléyìí ní ìtò ń gbé nípínlẹ̀ Ẹdó, táwọn agbébọn tí wọ́n jí wọn àtàbúrò rẹ̀ gbé níjọ́ kìíní àná ní ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Wọ́n wá ní wípé ní báyìí pé arákùnrin náà ó ti gba ìtúsílẹ̀ o kúrò lákàtà àwọn ajínigbé náà, tí bàbá arákùnrin náà sì sọ ní mímọ̀ wípé 50 mílíọ̀nù náírà owó ìdóòlẹ̀mí òun náà ni òun sọ kó tó di pé wọ́n tú ọmọ òun yìí sílẹ̀. Ó nínú òun sì dùn gidigidi gan wípé òun rí ọmọ òun láyọ̀ àti àlàáfíà, bó tiẹ̀ jẹ́ wípé àpá ìbọn wà lára rẹ̀, bí wọ́n ṣe ń nà án, wọ́n ṣe ń ṣe, ó yà ní àpá ìbọn wà ní ara rẹ̀, ṣùgbọ́n òun ti gbé lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú tó péye. Ó wá ní bínú òun ṣe wá dùn lápá kan pé òun rí ọmọ òun látàáfíà, ó ní bẹ́ẹ̀ náà nínú òun bàjẹ́ nítorí pé kí ni, àwọn méjì ni wọ́n jí gbé, àwọn ọmọ ìyá kan náà méjì ni àwọn ajínigbé ìjígbé, tó sì jẹ́ wípé wọ́n ti ṣekú pa ìkan sákàtà wọn nígbà tó ń gbìyànjú láti sásàlà fún ẹ̀mí. Ó ní inú òun bàjẹ́ gidigidi o, wípé ṣùgbọ́n òun ṣàdúpẹ́ wípé ẹyọ kan tó kù lákàtà wọn, wọ́n tú sílẹ̀ láyọ̀ àti àlàáfíà, tóun dẹ̀ rí láyọ̀ àti àlàáfíà.
Ẹ wo eléyìí náà, ó ṣe kí ni, ó lágbára púpọ̀ púpọ̀. Àlàáfíà àlàáfíà náà la máa rí, àlàáfíà wa kò ní ṣe bẹ́ẹ̀, kò ní di fíafíà. Ó yá o, láti bẹ̀ náà la máa fi ṣẹlẹ̀ fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ó yá, jẹ́ ká máa lọ lé wa.
Oníyànṣe ọlọ́kàṣe ló bẹ́yìn tẹ́ bá ìfẹ́ jẹ́, mo sọ wípé ṣé mo ní àjọṣepọ̀ wa ò ní bàjẹ́. Níbí náà láti máa ṣe wálé lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, lórí ìkànnì BGI TV. Mo ní ojú tẹ́ fi ń wò wá nígbàkúgbà, ojú náà kò ní fọ́, kò ní rí lédè yìí láṣẹ Èdùà. Ojú etí tẹ́ sì fi ń gbọ́ wa lóòrèkóòrè, etí náà kò ní di láṣẹ Èdùà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀lá náà ni mo ní ayọ̀ ní tán nínú ilé wa o. Ẹ ṣé tí ẹ̀ ń gbọ́ wa, àjọṣepọ̀ wa kò ní bàjẹ́.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, àjọṣe wa kò ní bàjẹ́ láṣẹ ọba mi aláwùrà bí ọtẹ ló ń jẹ́ ló ń pè yọ. Kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé o, ìròyìn eré ìdárayá àwọn bọ̀ wá sí etí ìgbọ̀nyín títí dìgbà mìíràn. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Òkè lọ́hùn níbi tá a wà yìí, a fẹ́ máa fún yín ní ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú èyí tí kò tí ì tán lára wa bá ṣe pàdánù sí ọwọ́ orílẹ̀-èdè Morocco ní abala goliwomi kí n gbà sí ọ. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Nwankwo Kanu ni ó ti fi alẹ́ àná sọdímọ̀ pé ẹ wò ó, penalty is penalty, kò sẹ́ni tí kò lè já mọ́ lọ́wọ́. Ó sọ léyìí ní ìbámu bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe pàdánù sọ́wọ́ orílẹ̀-èdè Morocco níbi ìdíje AFCON ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin, ìyẹn semi-final, ní ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí. Kanu, ẹni tí ó wà ní pápá ìṣeré náà lọ́jọ́ tí à ń wí yìí bákan náà ló tún fi àǹfààní náà bá ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Arsene Wenger, ó bá a sọ̀rọ̀ tó sì sọ di mọ̀ pé ẹ wò ó bàbá, bá a ṣe rí náà nìyẹn o. Bẹ́ẹ̀ náà ló sọ di mọ̀ pé inú òun dùn láti rí Arsene Wenger, gẹ́gẹ́ bí Nwankwo Kanu ṣe fi àwòrán yẹn sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ wípé ẹ wò ó, penalty is a penalty o. Òun sì gbé fún orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles pé wọ́n ṣe ìgbìyànjú wọn láti lè pé wọ́n ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ wò, ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ ti àwọn ọkùnrin, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn obìnrin tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ dímọ̀ pé wọ́n ti ṣe o ayẹyẹ èyí kó tó bí wọ́n ṣe fẹ́ kojú ara wọn níbi ìdíje WAFCON ti àwọn obìnrin, gẹ́gẹ́ bí yóò ti ṣe máa gbìnàyà náà ní orílẹ̀-èdè Morocco. Ní báyìí, ìsọ̀rí kẹta, Group C, ni wọ́n ti kó wa pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Zambia, Egypt àti Malawi. Àwọn náà wọ́n ṣẹ̀ṣẹ̀ dé ní o. Gbogbo eléyìí ni wọ́n ṣe ní àná òde yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé orílẹ̀ 16 ni wọ́n ṣe kí ni wọ́n pèrègèdè tí wọ́n sì pín wọn káàkiri gẹ́gẹ́ bí ó ṣe yẹ kí wọ́n pín wọn sí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé ní báyìí orílẹ̀-èdè Morocco ni wọ́n ti wà ní inú sọ̀rí èyí tí wọ́n fi àwọn náà sí, ṣùgbọ́n lọ́wọ́ yìí orílẹ̀-èdè Nàìjíríà ló kàn án gbọ̀ngbọ̀n tí wọ́n sì ti sọ di mímọ̀ pé a máa kojú àwọn orílẹ̀-èdè bíi Morocco, Malawi, àwọn yẹn la máa kojú lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí ni wọ́n fẹ́ lójú, gẹ́gẹ́ bí wọ́n ti ń pariwo rẹ̀ láti ìgbà yìí wá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé eléyìí ó tún ń bá ọ̀rọ̀ owó dé o, wọ́n ní wọ́n tún máa fi kún owó èyí tí ẹni bá jáwé olúborí níbi ìdíje náà yóò máa gbà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ fún àwọn agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons. Ẹ jẹ́ ká lọ sí agbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò tí wọ́n fọwọ́ àti ẹsẹ̀ jà. Ẹni tí ń ṣe aláṣeyọrí lágbo tí àwọn UFC middleweight champion Israel Adesanya ni ó ti sọ dímọ̀ pé òun padà bọ̀ tó bá di ọjọ́ 28 oṣù kẹta ọdún tí a wà yìí. Òun padà bọ̀ láti wá ṣíkìní láti wá kojú ẹnìkan torúkọ rẹ̀ jẹ́ Joe Pyfer, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ má gbàgbé pé Israel Adesanya ni ó gbójú kúrò níbi irúfẹ́ ìdíje yìí nígbà tí ó sì sọ di mímọ̀ pé òun fẹ́ gbádùn ayé òun pẹ̀lú àwọn olólùfẹ́ rẹ̀. Ṣùgbọ́n lásìkò yìí, wọ́n ní ẹni tó fẹ́ kojú yìí, òun náà má ti ṣe àṣeyọrí púpọ̀ púpọ̀ lágbo àwọn ẹni wọ̀nyí, tó sì sọ di mímọ̀ wípé òun náà ti ṣetán láti bá ẹnikẹ́ni jà. Níbi tí ọ̀rọ̀ wá dídò yìí, Israel Adesanya, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé bó ṣe kéde rẹ̀ wípé òun padà bọ̀ báyìí o, ẹni tí ó kàn òun ní Pyfer yìí tí yóò máa kojú. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Esther Okoronkwo. Esther Okoronkwo ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ níbi ó ti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Canada, ìyẹn AFC Toronto. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, Okoronkwo, ẹni tí ó ń dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní ọ̀hún, ni wọ́n ti sọ di mímọ̀ pé ó darapọ̀ mọ́ nínú oṣù keje ọdún 2025. Látàrí bó ṣe wá ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù náà ló jẹ́ kí wọ́n fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí. Ẹ má gbàgbé ipò tí láǹfààní láti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù kan tí wọ́n pè ní Tenerife nígbà tí ó gbá góòlù Mẹ́jọ, ìrànlọ́wọ́ 11 fún wọn ní ìgbà náà. Níbi tí ọ̀rọ̀ wa dé dúró yìí, ẹni tí ọ̀rọ̀ kàn gangan, Esther Okoronkwo, ló ti dùnnú pé òun ti fẹ́ ṣe òun lójú sí o pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Ó di ọdún 2027 kó tó tẹnu bọ ipò. Ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Spain níbi ìdíje Spanish La Liga. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n báyìí, wọ́n ti sọ dímọ̀ pé Real Madrid, làásìgbò kan ló ṣẹlẹ̀ sí wọn lọ́wọ́lọ́wọ́ báyìí o. Lẹ́yìn tí wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, wọ́n tún já kúrò níbi ìdíje Copa del Rey nígbà tí wọ́n náà wọ́n pẹ̀lú àmì ayò 3-2. Níbi tí ọ̀rọ̀ wa dé dòye, wọ́n ní Arbeloa, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn tuntun, ni yóò máa ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dẹ̀ yìí. Ọjọ́ yìí sì rèé, àwọn náà yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Levante. Wọ́n ní báwo lọ̀rọ̀ ṣe fẹ́ jẹ́ báyìí? Àǹfààní kan tí wọ́n dẹ̀ ní nìyẹn o láti rí i pé àwọn tó ń lépa ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ṣùgbọ́n lásìkò yìí àti mọ̀ bí nǹkan ṣe fẹ́ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ó wá kù sí ọwọ́ akọ́nimọ̀ọ́gbá tuntun wọn. Ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ti sọ di mímọ̀ pé ẹ wo àwọn agbábọ́ọ̀lù wa méjì tá a fi sọ̀kò síta ìpè ayáwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan, ẹ wo àti gbà wọ́n padà lọ́wọ́ yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wọ́n kéde léyìí lójú òpó ayélujára wọn ní àná òde yìí pé àwọn agbábọ́ọ̀lù wa méjì, Joe Hughes àti Habib Ogunleye, àwọn méjèèjì yìí àti gbà wọ́n padà ó kí wọ́n máa ràn wá lọ́wọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ má gbàgbé ní pé àdéhùn àyálò ni àwọn agbábọ́ọ̀lù yìí fi lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n lọ darapọ̀ mọ́. Ògúnnẹ́yẹ, ẹni tí wọ́n sọ di mọ̀ pé yóò máa padà bọ̀ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Newport County, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ìròyìn tí wọ́n fi léde. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, wọ́n ní àwọn ti ṣe tán, àwọn fẹ́ àwọn agbábọ́ọ̀lù àwọn padà, wọ́n sì ti gbà wọ́n padà báyìí. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tí ẹ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wo ní bàjẹ́. Níbi làó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.